Mo fẹ́ sọ tọ́lọ́run sọ fún mi ni o.
I want to tell you what God told me.
Olúwa sọ fún mi fún ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá.
The Lord told me concerning the kings in Yoruba land.
Ọlọ́run ní kí oníkálukú yín, àtọba first class, àtọba second class, àtọba third class, kí ẹ la etí yín sílẹ̀, kí ẹ máa gbóhùn Ọlọ́run báyìí.
The Lord said, "All kings, either first, second, or third class, open your ears and listen to the voice of God."
Olúwa ní gbogbo ibi tẹ́ ẹ bá jọba lé lórí, ẹ lọ secure ẹ̀ dáadáa.
The Lord said, "Wherever you've been made king, secure your environment, secure your land very well."
Ẹ secure dáadáa.
Secure your land very well.
Gómìnà Ondo State.
Governor of Ondo State,
Lọ secure Ondo State dáadáa.
Secure Ondo State very well.
Lọ secure Ondo State dáadáa.
Secure Ondo State very well.
Gómìnà Èkìtì State.
Governor of Ekiti State,
Lọ secure Èkìtì State dáadáa.
Secure Ekiti State very well.
Ohun tí Olúwa ń sọ fún mi ni mò ń sọ fún yín o.
I'm telling you what the Lord is telling me.
Mi ò sì sọ ní sọ pé kẹ́ ẹ mọ̀ mí.
I'm not saying it for you to know me.
Ẹ tẹ̀lé ohùn Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun.
Follow the voice of the Lord of hosts.
Ìwọ gómìnà Ọ̀ṣun State.
Governor of Osun State,
Ẹ secure Ọ̀ṣun State dáadáa.
Secure Osun State very well.
Gbogbo ibi táwọn Fúlàní bá wà, ẹ máa monitor wọn.
Wherever you have the Fulanis, monitor those places very well.
Abà tí wọ́n bá ń kó màlúù sí, ẹ monitor wọn.
Whatever hall they are keeping their cows, monitor those places very well.
Gómìnà Ọ̀ṣun Ọ̀yọ́ State.
Governor of Oyo State,
Ìwọ gómìnà Ọ̀yọ́ State.
Governor of Oyo State,
Tó mọ̀ pé kò tí tó oṣù bí kò tí tó bí ọ̀sẹ̀ 2 sí 3 báyìí tó Olúwa rán mi sí ọ.
It's about 2, 3 weeks now. The Lord sent me to you.
Gómìnà Mákindé.
Governor Makinde of Oyo State,
Lọ secure Òkè Ògùn.
Secure Okeogun very well.
Òkè Ògùn.
Secure Okeogun very well.
Lọ Gómìnà Mákindé.
Governor Makinde of Oyo State,
Ẹ má kọ etí dídi sí ohun tí Olúwa ń tẹnu mi sọ fún yín.
Don't close your ears to what the Lord is saying.
Gómìnà Mákindé.
Governor Makinde of Oyo State,
Yóò náà fẹ́ jí ẹ gbé ni.
He said they want to kidnap you.
Plan tó ń gbé kalẹ̀ ó kọjá ohun tí wọ́n gan rò.
The plans on ground is more than what we are thinking.
Lọ secure kí wọ́n gan kó security tó pọ̀.
Secure your state and have a lot of security on ground.
Gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá.
All governors in Yoruba land,
Ẹ gba àwọn èèyàn sínú Àmọ̀tẹ́kùn.
Employ people into Amotekun outfit.
Torí àṣírí máa tú tẹ́ ẹ bá secure o.
Because a lot of secret will be exposed. If you secure your land, you secure your state.
Amúmiri wípé àwọn Haúsá wọ́n ń lé àwọn Fúlàní, wọ́n dẹ̀ ń ya wá ilẹ̀ Yorùbá.
I'm made to see that the Hausas are chasing away the Fulanis and they are running to the west.
Ní ojú ìran yẹn, wọ́n ní plan, ṣùgbọ́n Ọlọ́run bà plan yẹn jẹ́.
In that vision,
Ìyẹn tí ẹ bá secure.
They have a plan, but God destroyed their plan if you secure your state.
Wàhálà ń bọ̀ o.
Trouble is coming.
Ẹ gbọ́ ohùn Ọlọ́run.
Hear the voice of God.
Gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá àti ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá.
All governors and kings in Yoruba land,
Ẹ̀yin tí ẹ bá talẹ̀ fún Fúlàní, ẹ lọ dá owó wọn padà.
You that you are selling lands to the Fulanis, return back their money.
Gbogbo ẹ̀yin ọba yẹn, ìwọ tó talẹ̀ fún Fúlàní, ìwọ tó fi Fúlàní ṣe sẹ́ríkí.
You that you've sold land to Fulanis or you've made a Fulani a Seriki, Go and return the money you collected from him.
Owó tó gbà lọ́wọ́ ẹ̀, lọ dá padà. Torí láì ṣe bẹ́ẹ̀, kọ́ má bàa dúnbù yín.
Without that, So that they will not start slaughtering you.
Ohun tí Olúwa ní kí n sọ fún yín ni mo sọ yẹn o.
I'm telling you the voice of the Lord.
Bẹ́ẹ̀ bá wá gbé mi, ohun tí máa tún sọ náà ni mo ń sọ fún yín.
If you come to arrest me, I will still repeat that.
Mi ì ní yí padà.
I'm not going to change it.
Ẹ secure.
Secure your states.
Tẹ́ ẹ bá ti lè secure,
Once you can secure your state,
Ẹ máa yẹ Ọlọ́run lógo gan.
you are going to glorify God.
Lórúkọ Jésù, àdúrà wa gbà.
In the name of Jesus, our prayers will be answered.
Ẹ, gbogbo ẹ̀yin ará Amẹ́ríkà, ẹ túbọ̀ gbàdúrà gan-an.
Those from America, pray very well, or people of America, pray very well.
Ẹ túbọ̀ pray dáadáa. Amẹ́ríkà, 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 Amẹ́ríkà.
Pray very well. Pray very well for the land of America.
Ohun tó kọjá iná tó wá látòkè.
What is more than the inferno, the fire that came from above?
Nǹkan míì tún ń bọ̀ tó ju iná yẹn lọ.
Something else more than the fire is coming.
Ohun tí Olúwa ń sọ fún mi lèmi ń sọ fún yín o.
I'm telling you what the Lord is telling me.
Gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì tó wà ní ilẹ̀ Amẹ́ríkà, ẹ bẹ̀ Ọlọ́run.
All Christians in America, please beg God.
Ẹ bẹ̀ Ọlọ́run.
Beg God.
Ẹ bẹ̀ Ọlọ́run gan.
Beg God very well.
Gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ padà sọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin pásọ̀ tẹ́ ti wọnú agbára òkùnkùn ní ilẹ̀ Amẹ́ríkà, tẹ́ ti bẹ́ṣù múlẹ̀, ẹ lọ padà lẹ́yìn Sátánì.
All Christians, all pastors that you've gone into one covenant with the devil, return back from the devil.
Ọlọ́run sọ fún mi pé ẹ ṣẹ̀ òun ni.
God said you've offended him
Òun dẹ̀ fẹ́ máa nà yín lẹ́gba ẹ̀ṣẹ̀ tí ẹ ṣẹ̀.
and wants to start caning you for what the offense that you've committed.
Gbogbo ẹ̀yin bishop, ẹ̀yin pastor, chaplain, reverend,
All bishop, pastors, chaplain, reverend, go and seek the face of God and beg God.
ẹ lọ bẹ Ọlọ́run. Gbogbo ẹ̀yin wòlíì tẹ́ wà ní ilẹ̀ Amẹ́ríkà,
All prophets in the land of America,
ohun tó ju iná tó wá látòkè yẹn,
something that is worse more than the inferno that came from above.
Tẹ́ ẹ̀ bá bẹ Ọlọ́run, yóò tún nǹkan tó jù yẹn lọ máa ṣẹlẹ̀.
If you don't beg God, something worse is going to happen.
Ìyẹn kọjá lọ bẹ́ẹ̀.
That one passed by.
Praise the Lord.
Hallelujah.
Ẹ ké hallelujah.
Hallelujah.
Àrà hallelujah yẹn ké dáadáa.
You did not shout that hallelujah very well.
Ẹ má bínú. Ẹ̀yin wo lẹ́ẹ̀ tí break, ẹ náwó sókè. O break, o ì tí break, àbí o gbé àwẹ̀ rẹ di aago 6, náwó sókè. Aago 6, aago 6, aago 6, aago 6. Ẹ̀ẹ́n, owó wà lọ́wọ́ yín. Ẹ̀yin tí ẹ tiẹ̀ náwó yẹn, owó wà lọ́wọ́ yín. Mo rò pé àwọn tó rówó fi break ni mo fẹ́ fún lówó, but mi ì fún yín lówó láéláé. Bó bá tiẹ̀ sówó lọ́wọ́ yín gan, mi ì fún yín lówó. Praise the Lord.
Hallelujah.
Nínú ẹ̀yin obìnrin ńkọ́? O ti gbọ́ pé mo fẹ́ fún wọn lówó, àṣẹ̀ṣẹ̀ wá náwó. President Tinubu,
President Tinubu,
má fi gbogbo ara lọ sí north.
Don't go to the north as usual. All the time, don't go to the north.
Má fi gbogbo ara.
Don't be too conversant with the north.
President Tinubu,
President Tinubu,
má fi gbogbo ara lọ sí ilẹ̀ north.
Don't be too conversant with the north.
Máa rẹ́ni tó tẹ̀lé ẹ máa lọ.
Be sending your deputy to do that.
Má fi gbogbo ara lọ o.
Don't be too used going to the north.
Ẹni tó tẹ̀lé ẹni kó máa rán lọ.
Be sending your deputy to be going there.
Máa rán lọ. Máa rán lọ. Lórúkọ Jésù, àdúrà wa gbà.
In the name of Jesus, our prayers will be answered.
Ṣẹ́rọ ohun tí mò ń dọ́gbọ́n sọ ẹ̀kọ́ lẹ́ o.
You see these things I'm saying, write it down.
Torí kò ní pẹ́ tí ó ṣẹ o.
Because very soon it's going to come to pass.
Ó mà ṣe o.
Why the pity?
Má fi gbogbo ara lọ sí north òjọ́.
Please don't be too used to going to the north.
Má pè mí, tẹ̀lé ohun tí Olúwa bá ẹ sọ.
Don't call me, just follow and obey the voice of the Lord.
Bẹ́ẹ̀ dẹ̀ rán àwọn DSSS wá, ohun tí mò ń sọ iná ni màá sọ wájú yín.
And if you send DSS to me, I'm still going to repeat the same thing.
Má fi gbogbo ara lọ sí north.
Don't be too used. Don't be conversant with going to the north and part of the country.
Má fi gbogbo ara lọ sí north.
Don't be too conversant with going to the northern part of the country.
Má fi gbogbo ara lọ sí north.
Don't be too conversant going to the northern part of the country.
Àṣírí ńlá kan fẹ́ tú.
A great secret is about to be exposed.
Àṣírí yìí dẹ̀ máa ya gbogbo ọmọ Nàìjíríà lẹ́nu.
And this secret will surprise the whole Nigeria.
Wọ́n bo àṣírí yẹn ni.
That secret has been covered.
Wọ́n bò bí Bíbélì báyìí.
They've covered it as is this Bible is being covered.
Ohun tó fi ń bò yẹn ti ń ṣí.
And what they use in covering it is already opening.
Láti ibi àṣírí,
From those secrets, when this secret is exposed,
Táṣírí yìí bá tú. nǹkan burúkú kan máa ṣẹlẹ̀ Nàìjíríà.
Something bad, dangerous will happen in Nigeria.
Lórí àwọn Fúlàní dẹ̀ ni.
And it's concerning the Fulanis.
Ṣùgbọ́n mo rí àsíá kan.
But I can see a flag.
Bí tá a ti mú mi rí àsíá yìí,
We are made to see the flag.
mo rí
Saw it.
Ifẹ̀.
I saw it right away at Ife.
Ó jáde láti inú ilẹ̀.
Came from the ground.
Ó lọ sókè gan.
It went up so high.
Nígbà tó tún yá,
And later,
àsíá yẹn tún lọ fara wọn
the red flag appeared again at Ibadan.
ní Ìbàdàn. Ó wá dàbẹ̀ ni pé àsíá yẹn wá ń fara wọn gbogbo ilẹ̀, gbogbo ibi tí Yorùbá wà.
The flag was now appearing in every Yoruba land.
Mi ò rí jù yẹn lọ.
I did not see it more than that.
Ìyẹn kọjá lọ bẹ́ẹ̀.
That one passed by.
Sunday Igboho, gbàdúrà
Sunday Igboho, pray very well, pray very well, pray very well, pray very well.
Mo mọ̀ pé ọmọ CAC ni ẹ o, mo fẹ́ kó gbàdúrà dáadáa.
I know you're a member of CAC. I want you to pray very well.
Sunday Igboho, gbàdúrà dáadáa dáadáa.
Sunday Igboho, pray very well.
Tó o bá wà nípa ti àdúrà lákòókò yìí,
You're on the part of prayer this time around.
ẹ̀yin àti bàbá Akíntóyè,
You and Baba Akintoye,
mo rí pé ọ̀pọ̀ ènìyàn bí ọ̀pọ̀ Yorùbá, Yorùbá, gbogbo Yorùbá ni mo rí.
I see a lot of people, mostly from Yoruba land.
Wọ́n dẹ̀ ń rẹ́rìn sí i.
They were smiling and laughing at you, laughing with you.
Ṣùgbọ́n wá sọ kankan fún mi kí n sọ fún ẹ.
But the Lord told me something to tell you.
Gbogbo àwọn tó bá ṣẹ̀ ẹ́ tàbáwọn tó ṣẹ̀,
All those that have offended you or you offended them,
lọ bẹ̀ gbogbo wọn pátá, lọ dáríjì gbogbo wọn.
Beg them all, ask for their forgiveness, forgive them.
Sunday Igboho, lọ bẹ̀ àwọn tó ṣẹ̀ ẹ́.
Those that offended you, Sunday Igboho,
Sórí bí mo ṣe gbé fóònù sétí.
You see, as I'm putting my phone in my hair, wherever you are,
Ibikíbi tó o bá wà, máa pè wọ́n tó o bá ti rí amóhùnmáwòrán yìí.
call them once you see this.
Bẹ́ẹ̀ everybody wọn, ohun tí Olúwa rán mi ni mo sọ fún ẹ.
Beg all of them. That's what the Spirit of the Lord has sent me.
Gbogbo àwọn tó ṣẹ̀ ẹ́
All those that have offended you
àtàwọn tó ṣẹ̀,
and those that did not even offend, Beg them all.
lọ bẹ̀ gbogbo wọn. Lọ bẹ̀ gbogbo wọn.
Beg them all.
Eléyìí ò ń ṣe ohun ara, ohun ẹ̀mí ni o.
This is not a voice from the flesh, it's the voice of the Spirit.
Ohun tí Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun bá mi sọ ni mò ń sọ fún ẹ o.
I'm telling you what the Lord of hosts told me.
Kó o sì yọ́nú.
And have compassion.
Ò bá àjọba ló ṣẹ̀, dáríjì wọn.
Even if it's the king that has offended you, forgive the king.
Ò bá àjọ àwọn politician oníjẹkújẹ ló ṣẹ̀, dáríjì wọn.
Even if it's the politicians that offended you, forgive them.
Ìbá jẹ́ joyè ló ṣẹ̀, dáríjì wọn.
Even if it's the chief that offended you, forgive them.
Ìbá jẹ́ OPC àti OPD, dáríjì wọn.
Even if it's whoever, OPC, whatever, forgive them.
Olúwa sọ mi pé tó o bá ṣe é,
The Lord says, if you do this,
ìṣẹ́gun ńlá kan àti solution ńlá kan máa ṣẹlẹ̀
there will be a great victory and also a solution.
tí gbogbo ayé yóò máa gbé Ọlọ́run ga nínú ayé yín.
That the whole world will exalt God in your life and the life of that father.
Àtẹ̀yin àti bàbá yín. Àlàáfíà ni fún yín o.
Peace be unto you.
Hallelujah.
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 A fẹ́ gbàdúrà.
We want to pray.
Ọlọ́run wọ̀ mí ní agbára tí ìyà ò ní fi jẹ mí lọ́dún yìí.
God endow me with power that will not allow me to suffer this year.
Agbára Ọlọ́run tí ò ní gbà
The power of God that will not allow.
kí ìyà ó jẹ mí.
That will not allow me to suffer this year.
Ọlọ́run gbé wọ̀ mí.
God endow me with that power.
Agbára ńlá Ọlọ́run
The great power of God
tí ìyà ò ní fi jẹ mí.
that will not allow me to suffer this year.
Ẹ múra láti gbàdúrà o.
Be ready to pray.
Agbára tí ìyà ò ní fi jẹ mí.
The power of God that will not allow me to suffer.
Ọlọ́run gbé wọ̀ mí.
God endow me with that power.
Agbára tí ò ní gbà kí n mọ ìyà tàbí kí ìyà ó mọ̀ mí.
The power of God that will not allow me to know suffering, affliction, or affliction and suffering to know me.
Wọ̀ mí ní agbára náà.
God endow me with that power.
Ó yá pé Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù.
Ṣàmín Jésù Kristi Olúwa wa.
Àmín.
Tẹ bá ta ló mọ oyè kínní lọ́dún tó kọjá?
Last year,
Ìkómọ mélòó lẹ sọ ọmọ lọ sọ lórúkọ lọ́dún tó kọjá? Ó tó mélòó? Má 23. Ẹ̀ ń bímọ. Ó tún sọ pé amen. Ìwọ nìkan ló fẹ́ bí 23. Wọ́n máa sá fún ẹ, ọkọ ẹ máa tú dànù. Praise the Lord.
Hallelujah.
Kíní kan ṣẹlẹ̀.
Something happened
Ẹ̀ẹ́dẹ̀ ọ̀sá.
and nobody observed it.
Gbogbo àwọn ọmọ tẹ́ ń tán kó wá tán tẹ́ ń sọmọ lórúkọ, tán gbé wọlé, tán gbé wọlé, tán gbé wọlé, ẹ máa gbọ́ o.
All the children that you were naming and you were dedicating to the glory of God, listening,
Ẹ rí i pé kò sí dúdú nú wọn.
See that none of them is black.
Ẹ ọ̀sá ẹ́ ó dà nípa àwọn pásítọ̀ tí ń sọmọ lórúkọ wọn tí ẹ̀ dá lóhùn. Ẹ́ gbogbo wọn náà pupa.
They are all light in complexion.
Àdúrà ló débẹ̀.
It is prayer that has gotten there.
Ẹ bá dẹ̀ tún wò ó,
If you look at it very well,
nínú ọkùnrin àti obìnrin, ta ló pọ̀ jù? Obìnrin. Ẹ wo, ó ṣọ́ra ẹ. Abẹ́mi obìnrin wà nú ẹni. Ọkùnrin ló pọ̀ jù.
We have more boys.
Bẹ́ẹ̀ ni mò ń nọ́mbà ẹ̀.
And I'm numbering it.
Àwọn bàbá wọn sọ bá daddy, mo ti bímọ, colour wo lọmọ ẹ? Pupa ni.
If I'm being called, I will ask of the complexion.
Ẹni tó dúdú gan, bàbá dúdú, ó bímọ pupa. Amen.
Àmín.
Ṣé mẹ́ dáadáa?
Àmín.
Àdúrà ló débẹ̀.
It's prayer that has gotten there.
Ẹnìkan náà yóò bí dáadáa dáadáa dáadáa.
Someone will give birth to a child with a dreadlock.
Ẹ kọ́lẹ̀.
Write it down.
Ẹ̀wọ̀n pa àwọn kérúbù ní máa ń bí dáadáa. Uh-uh. Eléyìí fẹ́ dìídì wá ní.
This one wants to come intentionally.
Eléyìí tó fẹ́ wá ẹ, ẹni tá à ń sọ yìí kò bímọ rí.
And this one, the person that will give birth to this baby has never given birth before.
Kò tiẹ̀ ní ìdí pé mo sọ kankan fún yín.
No need to say anything.
Ṣùgbọ́n ẹ jẹ́ á gbàdúrà yìí dáadáa.
But let's pray this prayer very well.
Dàdá tí mò ń sọ yìí,
This child with the dreadlock,
ẹni yẹn ò bímọ rí.
that person has not given birth before.
Ó ti ràn mọ́.
The person has already received the baby
Lẹ́nu Sunday
between Sunday to now.
Bàbá rẹ̀ kì í ṣe dáadáa, ìyá rẹ̀ kì í ṣe dáadáa.
The father, the mother, none of them has dreadlock.
Ẹ má jẹ́ gbójú mi sọ́dọ̀ anybody.
Don't let me look at anybody. Don't let me focus on anyone.
Yóò bí eléyìí.
This one will give birth to this baby with this dreadlock.
Ọmọ májẹ̀mú sí ní ọmọ ògo àgbáyé ni.
Is the child of covenant, is a child with a global glory.
Ìwọ́n mo fẹ́ ká gbàdúrà yìí dáadáa.
But I want us to pray this prayer very well.
Amen.
Àmín.
Ṣé mẹ́ dáadáa?
Àmín.
Wọ̀ mí ní agbára tí ò ní gbà kí ìyà ó jẹ mí.
Endow me with the power that will not allow me to suffer.
Agbára Ọlọ́run tí ń gbàyà dànù.
The power of God that will take away every suffering, every affliction from my life.
Olúwa wọ̀ mí ní agbára náà.
God, endow me with that power.
Ẹ pé Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ àṣẹ ọ̀run.
Tí Olúwa wa. Ẹ jẹ́ á gbàdúrà dáadáa.
Let us pray very well.
Mo fẹ́ ká gbàdúrà dáadáa.
I want us to pray very well.
Ẹ jẹ́ á béèrè fún agbára
Let's ask for power
tí ò ní gbà lọ́dún yìí kí ibi ó ṣẹlẹ̀ sí mi.
that will not allow any evil to befall me this year.
Agbára Ọlọ́run tí máa ń kú ibi dànù.
The power of God that will thwart every evil.
Olúwa wọ̀ mí ní wọ ilé mi ní agbára yẹn.
God, endow me and my family with that power.
Agbára tí ń kú ibi dànù.
The power of God that will thwart every evil.
Wọ ilé mi ní agbára yẹn.
Endow my household with that power.
Praise the Lord.
Hallelujah.
Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Wọ́n bá ti fẹ́ lọ sáwọn orí òkè tó ojú orí òkè àwọn kérúbù táwọn àgbà wòlíì àwọn ọ̀kànràn wòlíì yẹn wà bí ọjọ́ 7 máa ti bẹ̀rẹ̀ àdúrà.
I want to go to those mountains that belongs to the Cherubim and Seraphim that we have those conk prophet. For about 7 days I have started praying.
Màá máa pe ẹ̀mí mímọ́ àṣẹ ọ̀run.
I'll be calling Holy Spirit and the authority of heaven.
Gbogbo ohun tí wọ́n bá ṣe tí n bá dórí òkè yìí.
Whatever they will do when I get to the mountain,
Ọlọ́run sọ dire fún mi.
God turn them to goodness and blessings for me.
Agbára àtàṣẹ
Power and authority
tí máa ń pabidà
that will transform evil, that will turn evil to goodness.
tí ń sọ bí dire. Bí ọjọ́ 7 máa ti gbàdúrà kí n tó máa lọ lórí.
For good 7 days, I will have prayed that prayer before I step out.
N bá ti dáàrin wọn báyìí.
When I get to their midst,
Bá sì máa dágbáre láàrin wọn ire ire ire.
And I'll be collecting goodness, getting goodness, getting blessings in their midst.
Ẹni mi ò mọ̀ rí yóò ṣí báàgì ẹ̀ báyìí yóò mọ envelope. Bóyá wòlíì kan ló fẹ́ wá gbé fún yóò mọ envelope bàbá ẹ̀mí Ọlọ́run kàn darí mi sí yín pé kí n fún yín níre.
Even the person I don't know from Adams will just open his bag and say, "The Spirit of the Lord asked me to bless you."
Praise the Lord.
Hallelujah.
Bàbá yẹn ti kú sí.
That father is dead now.
Wọ́n pè ní bàbá Àsán.
His name is Baba Azan.
Ó wà ní àjọsẹ̀ ní Làṣàmbẹ̀.
He's at Ajose at Elasa there.
Ah, ó ní wọ́n ọmọ yìí.
He said, "You this child, you this son,
Ó ti bà tiwa jẹ́ jìnnà lórí òkè.
you've destroyed our lives, the Lord, on this mountain.
Kí ni dé kí ni ìṣẹ̀lẹ̀ gan?
Why? What's happening now?
Ó sì ń dá gbáre.
And only you is just collecting the goodness."
Bá ní rárá Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀.
I said, "No, sir, it's God that has done it like that."
Èpè wọn ò ràn mí.
Even their spell has no effect on me.
Àṣẹ wọn ò ràn mí.
The authority has no effect on me.
Àwa ni ẹ fi lẹ́ o.
You say, "Just leave him like that.
Ẹ jẹ́ ó ṣe ohun tó fẹ́ ṣe kó máa lọ ní tiẹ̀.
Let him do whatever he wants to do and let him go."
Praise the Lord.
Hallelujah.
Ẹ já béèrè fágbára
Let's ask for power
tí máa ń kú ibi dànù.
that will thwart every evil.
Àwọn tó bá dìde sí ẹ̀mí máa kú wọn dànù.
And those that will rise against the Holy Spirit will blow them off.
Mo fẹ́ ká gbàdúrà yẹn gan.
I want us to pray that prayer.
Ìtara mo fẹ́ ká fi gbà á.
I want us to pray it with passion.
Ẹ̀yin tẹ́ ń wò wá náà lọ́nà jíjìn ẹ fi tara gbà á.
Those watching us from afar, pray this prayer too.
Gbogbo ẹ̀ tẹ́ ń wò wá all over the world.
Those watching us all over the world,
Kí àdúrà yìí máa ń ṣiṣẹ́ gan.
The key of this prayer works very well.
Ẹ gbà dáadáa.
Pray it very well.
Praise the Lord.
Hallelujah.
Ẹ kí hallelujah o.
Hallelujah.
Mo bú màmá kan bí ìlànà wọ́n rán wá ni.
I abused one woman yesterday. She was sent.
Bẹ̀tí bá là mọ́lẹ̀ pé wọ́n rán ẹ wá ni.
But if I break it down that she was sent,
Ẹ̀yin tẹ́ ẹ jókòó sí sáàbù ibi tó wà ẹ máa. Kò ní jẹ́ kàdúrà mi ó gbà ó yóò ṣàdúrà mi jẹ́.
You that you were seated around her, you start moving away from her.
Tó bá jáyé ìgbà kan máa dídé.
If If it's some time, I will have just asked her to stand up.
Wo ṣọ́ọ̀ṣì má wà bímọ.
Look at this church very well. Don't come here again.
Yorùbá ní àgbà máa ń yógun jà ní.
The Yoruba adage says an elderly man will fight his battle stylishly.
Kò sí àjẹ́ tó lè operate níbí.
No witches can operate here.
Olúwa ní wò ó, wọ́n rán wá.
The Lord said, "Look at her. She was sent
Bẹ́ẹ̀ ni mọ́ mi lójú kùrà.
and she was eyeing me."
Ọlọ́run ló gbé pàdé ìkalẹ̀ fún mi, pàdé májẹ̀mú ni.
It's God that established this program. It's a program of covenant.
A ṣẹ̀ṣẹ̀ ń ṣe é.
We are not just doing it.
Orí òkè láti máa lọ ń ṣe é.
We normally do it on the mountain.
Pẹ̀lú àwọn wòlíì òkùnkùn Nàìjíríà.
But because of the prophet of darkness in Nigeria,
A ṣẹ̀ṣẹ̀ ń ṣe é.
we are not just doing it. It's not a new program.
Tó bá jẹ́ èèyàn wa tó wà Badagry bá jẹ́ ká bá ní gbogbo wa Badagry là bá wà bẹ́ẹ̀ tí ẹni wà bẹ́ẹ̀ mi ò like ẹ mọ́ nígbà tí like èèyàn mi like èèyàn náà nù.
I will have asked us to go to Badagry, but I don't like the person that is there now.
Tá a bá ti lè fòtítọ́ bára wa rìn mi ní bá ẹ ṣe mọ́.
If you can't relate with ourselves with a sincere heart, I can't relate with you anymore.
Tá a bá ríra wa sàá kíra wa o. How are you?
If we see ourselves, we greet ourselves.
God bless you. Ẹ ṣé Ẹ ṣé gan.
Báwo ni o? Ọlọ́run á bùkún yín o. Thank you, sir.
Kì í ṣolóòótọ́.
Not faithful is not truthful.
Ọmọ ẹ̀ náà tún mo tún fà mọ́ra kì í ṣolóòótọ́.
Even the son too is not truthful, is not faithful.
Òde ọba ṣe ni máa sọ. Gbogbo nǹkan tó ń gbà lọ́wọ́ mi níbi tá program tá a ṣe kọjá ẹ̀.
I know what they collected from me in that last program we had there.
Ó ti yẹ kí bẹ́ẹ̀ yẹn ti wà bẹ́ẹ̀ yẹn ti pẹ́ ti pẹ́ ti pẹ́. Ó ti yẹ kó ti wà ti pẹ́. Mo ṣe kówó fún wọn nothing.
That place ought to have been well established. As I give them the money, nothing is coming out from it.
Ọ̀ǹtí tí mo dé láti UK mo ṣáà mo owó mo kó lẹ̀ ó yẹ kó ti parí iṣẹ́ wọn parí iṣẹ́. Ọ̀ǹtí tí mo dé láti UK.
Until I came back from UK,
Dírẹ́bà mi yẹn ẹ̀mí ẹ̀ fẹ́ bọ́ tí kì í bá ṣe pé ẹni tí Ọlọ́run gbénú ẹ̀ ló yẹ kó ti sá fún mi.
That my driver, if not that God is with him, he ought to have run away from me.
Aago 3 òru àti máa jí dé Badagry Beach.
3 a.m., we're already at Badagry Beach.
Gbàmí a máa wọlé láago 12.
Sometimes we'll come home, we'll come back home 12 a.m., 11 p.m.,
Aago mẹ́wàá. Aago 9 tó bá tún di 3 a tún lọ.
And 3 a.m. we are going again.
Kìdẹ́ ṣe pé owó náà ni mò ń fún tó tó bẹ́ẹ̀ ló jẹ́ kó.
Not that I'm all that paying him well, that is doing that make him to be good like that.
Àwọn tá a tún gbéṣẹ́ fún wọ́n tún lọ padà lọ bá wọn lẹ́yìn pé owó iṣẹ́ tẹ́ gbà yẹn kéré, bàbá yẹn owó wà lọ́wọ́ ẹ̀, ẹ gbowó tó pọ̀, irú iṣẹ́ burúkú wo lẹ́ ń bá ṣe, àwọn náà ló fẹnu ara wọn sọ.
Even those that we finally gave the contract to execute that praise, they went back to meet them that they should collect good money.
Pẹ̀lú gbogbo ẹ̀ náà pásítọ̀ dẹni o.
All is a pastor.
It is a pastor. Èyí pé mo lówó.
Not that I have money.
Bí àbá tá a bá jọ rìnrìn àjò ìgbàgbọ́ tá a bá ti lè finú kan ká ṣolóòótọ́ sí àmì ìbáyọ̀ rìn bẹ́ẹ̀.
If we can't be faithful and truthful to each other in this journey, I don't relate with such people.
Ìdóhùn ṣe ibi tí ó yẹ kí n má máa lọ lákòókò yìí, ibi tó yẹ kí n máa lọ ni bẹ̀tì ìgbà tí wọ́n ti kó rúdurùdu ibẹ̀ ò bàjẹ́ o. Ìgbà táwọn wòlíì òkùnkùn àwọn tó wà lórí òkè náà, mo sọ fún pásọ̀ kan nínú àwọn tó wà lórí òkè, mo ní babaláwo ni ẹ́. Ẹni tó jẹ́ bàbá orí òkè ó ní kì í ṣe babaláwo lòun náà dìnnà ẹ̀ kọ́lẹ̀ ó lè mú jẹ́ ó máa ṣẹ̀ sí gbogbo Nàìjíríà ló máa gbọ́ ó lè mú jẹsẹ̀ gbogbo tẹlifíṣàn máa gbé ẹ sáyé báyìí. Olúwa ní babaláwo ni ẹ, Ọlọ́run ṣe babaláwo. 2 years ago kan ló lò ìyàwó ẹ̀.
Ẹ́ ó fìyàwó ẹ̀ ṣo, ó fìyàwó ẹ̀.
I was telling the pastor at Idoani Mountain that he's a herbalist.
Gbogbo àgbáyé ló fi ṣẹ̀sín.
He said no, but 2 years ago, he used his wife for money ritual. The whole world disgraced him.
Ó wá gbé bàbá orí òkè Èdò. Ṣèbí ẹ sọ pé kì í ṣe babaláwo lẹ́yìn wèrè gidi wọn yìí.
And I now called the father at Idoani that he told me he's not a herbalist.
Bí n bá lọ bẹ̀, mo fẹ́ lọ gbéná wojú wọn ni. A máa tara wa lọ́fà.
If I go there, I want to go and encounter them and challenge them.
Wòlíì náà máa ń tàfà. Ọlọ́run ṣé kì í kú ṣe wòlíì? Kò gbọ́, kò ríran. Èmi ò ń bókùnkùn rìn o, èmi ò ń bókùnkùn rìn.
I don't relate with darkness.
Abájọ rìnrìn àjò gbàgbọ́ báyìí.
We're on the journey of faith.
Ẹ wo orí ọ̀tá yín ní ìsìn, ó ti mọ́.
Look at the altar now.
Ọ̀tá yín ti mọ́.
It's getting clean, clean and clean.
Àdúrà ọjọ́ 3 ni.
Just 3 days prayer.
Ẹni máa bá ìjọ yìí rìnrìn àjò tí ó pa ìjọ yìí lára ní 2025, Ọlọ́run ká tó ṣe New Year fọbẹ̀ yẹn mọ́.
Those that will work with this church, this ministry in 2025 and will affect this ministry, Lord, clean up the altar.
Tí bá mo máa ń báyàn fara dà débi kan.
I do endure with people to a certain extent.
Lọ́dí bá rí mọ̀ pé ó ń dí mi lọ́wọ́, ó ti ń dí mi lọ́wọ́ jù.
But if I notice that you are disturbing me, you are hindering me too much, I will not ask you to go.
Mi ní sọ fún ẹ kó lọ o. Ẹ̀yin kan náà wà nínú ìjọ, mo ti bẹ̀rẹ̀ àdúrà yẹn ti pẹ́ bí. Ẹ̀yin lẹ máa ń gbé borun sọ̀sọ́kúsọ. Olúwa fi mí wọ̀nyí. Mo ti bẹ̀rẹ̀ àdúrà yín. Èyí tọ́kadà bá gbanú yín, kó mọ̀ pàdúrà tí mo gbà ní. Torí èmi mọ̀ pé ọ̀kadà máa gbá kan nu yín. Ọ̀kadà ni ó máa kó boni kólà. Iṣẹ́ tó ṣe ló ṣe kí ni? Ló jèrè ẹ̀, ó tán gẹ́. I don't want nonsense. Kọ́ Jésù wípé, Bíbélì wípé ó ní Ọlọ́run wa kì í fi ọ̀pọ̀ ènìyàn ṣe kí ni? Kò fi jagun. Kò fi ọ̀pọ̀ ènìyàn
God does not fight with multitude. He does not fight with multitude.
Ògbéni níjà kẹ́rù obo níjà.
He will fight for you and you'll be afraid.
Kò dẹ̀ kó bọ̀n wá.
There's no gun.
Kò kọ́fà wá.
There's no arrow.
Kò káfọ̀ṣẹ́ wá.
Does not come with force, authority.
Olúgbòhùn. Ẹ ṣáàbọ̀ lọ́rùn rìn, ẹ bọ́ ẹ wò ó, ronú bó ti máa dáa pẹ́ lọ́dún yìí. Kì í ṣe pé kò kàn máa fẹnu bà tèèyàn jẹ́.
Walk with God. Think of how you are going to prosper. You're going to make it easier. Don't use your mouth to speak ill of anyone.
Ẹni fẹ́ ṣe ẹ́ lóore.
Someone that wants to bless you, you'll not be hindering the person.
Ẹ́? Ẹni fẹ́ ṣe yín lóore, ẹ máa di lọ́wọ́.
Someone that wants to bless you, you'll be hindering the person.
Ìwọ tó jẹ́ pé olówó ló ṣọ́ wá ṣọ́ọ̀ṣì. Ṣọ́ọ̀ṣì ni mo ti rí customer. Àwọn prophet, àwọn pastor, pastor customer, customer. Hello? Olúwa rán mi sí Ọlọ́run ò rán. Ọlọ́run ò rán. Èmi sì mọ̀. Ìṣe tó kàn mí. Ó ń da ẹrù lórí ọmọ tó bá bí ni. Ìṣe tó kàn mí.
Less concerned.
Tí n bá ń ba ayé èèyàn jẹ́, yáyá àwọn ọmọ mi á dá, màá lè tọ́ àwọn ọmọ mi.
If I destroy the life of others, will I be able to train my children?
Ẹ rò pé àwọn ọmọ mi wà ní Japan.
You think my children live in Japan?
Wọ́n sí ní Japan.
They are not.
Tó bá ṣẹ̀ fẹ́ lọ Japan, ó jẹ́ bóyá ó máa dọ̀la. Ohun tó o bá ṣe, ohun tó o bá gbìn,
It's whatever you sow, whatever you do, that's what you reap.
òun ló máa ká. Kò sí ní, o lè escape ẹ̀.
There's no two ways about it. You can't escape it.
Gbogbo nǹkan burúkú tá a ti ń ṣe bọ̀ yẹn, jẹ́ ká pátì. Ọdún tuntun lélẹ́yìí.
All those bad things, evil things we've been doing, let's stop them.
Tó o bá ti rìn pẹ̀lú Ọlọ́run lọ́nà tó dáa, lọ́nà mímọ́, ó rí i pé ìgbé ayé rẹ máa change.
If you walk with God in a pure and holy way, you will see that your lifestyle will change.
Ìwọ́n yẹ ká kàn máa gbàdúrà, ká máa tọra wa jẹ, ká láà gbàdúrà.
But not just praying and be deceiving ourselves.
Praise the Lord.
Hallelujah.
Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Gbogbo àwọn tí ń jí owó ìjọ, mo mọ̀, kò sí èyí tó kàn mí.
Those that are stealing the church money, stealing from the church purse, I know them, but I'm less concerned.
Kò sí èyí tó kàn mí.
I'm less concerned.
Rárá, Ọlọ́run ṣe ìfún sọ pé ẹ fún mi salary, ẹ fún mi ní àpò rice, àfi táwọn ẹgbẹ́ obìnrin rere yín ọjọ́ ẹ bá fẹ́ ṣàjọ̀dún lẹ́sẹ̀ máa kówó sínú envelope. Ìgbà yẹn mo ṣẹ̀ṣẹ̀ tó ń gba salary gbogbo tó yẹ kẹ́ ẹ ti fún mi. Àwọn akóra wọn wá ní mẹ́ta, mẹ́rin, márùn-ún, mẹ́fà wá sínú ọ́fíìsì. Daddy wa o. Ọ̀rọ̀ lẹ ti ń gbọ́ yẹn o. Kò sóhun tẹ́ ẹ ṣe fún mi. Praise the Lord. Ah. Nígbà àwọn pásítọ̀ last week Sunday, mo jáde táwọn pásítọ̀ wọnú ọ́fíìsì wá náà kó funfun lẹ́yẹ ń ṣu bàtà, shoe àti palm. Mo kàn ṣáà ń wo pálí yẹn. Pálí yẹn ò jọ mọ́ bóyá Nigerian shoe àbí Turkey elementary àbí UK shoe. Ìgbà mo tó kó délé, mo rí mọ̀ pé ẹ́ funfun lẹ́yẹ ṣù làwọn pípì kó wá. Praise the Lord.
Hallelujah.
Ẹ bàbá wa, ẹ wọ bàtà ní kẹ́ ẹ máa wọ̀ kiri lọ́dún yìí o. Ah! Kò jẹ́ ẹ̀sọ́wó ń bẹ̀. Èmi náà yà kó bàtà sẹ́sẹ̀ yìí àmù. Mo kọ́kọ́ wọ gbogbo wọnú kọ́ńpáǹdì lóru. Ọlọ́run, bàtà náà kó wá fún mi o. Fáwọn náà ní bàtà ògo wọ o. Ohun tó bá jù wá ni máa jù padà. Ó tọ́ mo sọ fún ẹ. Praise the Lord.
Hallelujah.
Ẹni fún mi mọ́tò yẹn.
Person that blessed me with that vehicle
Port Harcourt ló wà, Amẹ́ríkà ní ń gbé.
is in Port Harcourt, but he lives in America.
Wọ́n jẹ́ lówó kan mbẹ̀.
They were owing him some amount of money.
Alẹ́ ló fún mi mọ́tò, ó sì ti pẹ́ náà ti jẹ́ lówó yẹn, tó ti jẹ́ lówó yẹn.
He gave me that vehicle in the evening.
Ilẹ̀ mọ́ ọjọ́ kejì náà ní kó wá gbowó.
The next day he was asked, come and collect his money.
Jábọ́ lọ́n sọ̀rọ̀.
Let's talk to God.
So tí tẹ bá wá fi mọ́tò tẹ fi ń ṣe bàtà, kẹ mọ̀ pé àdúrà tí mo gbà fún yín lóru, torí èmi mọ̀ pé mo rí mọ́tò kan di màmá ó gbé wa lánàá, wọ́n kàn wọnú ẹ̀ bẹ́súé, wọ́n wọ bẹ́súé, akọ yẹn pọ̀, akọ yẹn ti pọ̀ jù. Ah, mo ní ah, ó ga ọ. Mo jókòó sí kọ́nà kan bẹ́ẹ̀, mo rò pé dírẹ́bà yẹn wa mọ́tò yẹn bá àwọn kan jáde nínú ṣọ́ọ̀ṣì, wọ́n bá wọn kan sọ̀rọ̀, wọ́n bá wọn sọ̀rọ̀ bí alákọ̀wé, bí billionaire. Wọ́n kàn ṣílẹ̀kùn yẹn fún wọn. Interpreter gọ̀ǹgọ̀ṣù òdìdá rẹ̀ káwẹ̀m, òun ló ṣí ilẹ̀kùn yẹn. Wọ́n kàn wọlé báyìí ni, wọ́n wọlé báwọn Colombia. Praise the Lord.
Hallelujah.
Wọ́n fi yé mi pé bàbá, lóòótọ́ lẹ máa gbé mọ́tò fún mi o, ẹ wo, mo ti ní correct. Ẹ tí ì mọ nǹkan kan. Ẹ rẹ́rìí débi pé ṣé àtẹ bá jókòó lé ṣọ́ọ̀ṣì. Má ṣe o. Ẹ ṣáà jẹ́ kí inú yín máa dùn.
Just be happy.
Ohun tí ó máa múnú yín dùn yóò máa ṣẹlẹ̀.
Amen. What will be making you to be happy will be happening.
Ẹ ní inú mímọ́, ẹ nínú rere, Ọlọ́run lé.
Have a good heart. God is not difficult.
Ọlọ́run ò le rárá.
God is not difficult at all.
Torí pé a ò ṣèfẹ́ ẹ̀ ní.
Because we are not doing His will.
Sórí tó o bá ń ṣèfẹ́ Ọlọ́run,
If you are doing the will of God,
kọ́ máa gbógun tiẹ̀, kọ́ máa rán oríṣiríṣi nǹkan sí ẹ.
Let them wage war against you. Let them throw a lot of things at you. You just be praying them off.
Kò sóhun tí ó ṣe ọ́.
Nothing will happen to you.
Wọ́n lè mú àtijẹ àti mu difficult.
They can make eating, drinking difficult for you. They can make life difficult for you.
Olúwa lè má rí tààrọ̀ tọ̀sán jẹ, ṣùgbọ́n Ọlọ́run wa yìí, ó máa ta lẹ́yìn, ó máa ṣe kí ni? Ó máa gbé wá
You might not have nothing to eat in the morning or in the afternoon, but later in the day, God is going to provide.
Olóyìnbó ní experience is the best teacher.
Experience is the best teacher.
Ohun tá a ti rí nínú ìrírí ni mo fi ń bá yín sọ̀rọ̀.
I'm talking to you from experience.
Ẹ dúró nínú Ọlọ́run lọ́dún yìí.
Stand firm in God this year.
Ẹ gbé inú Ọlọ́run.
Live in God this year.
Gbogbo tó bá máa gbà pé kẹ́ ẹ fi gbé inú Ọlọ́run, kẹ́ ẹ fi gbé.
Whatever it will cost you to stay in God this year, just give it.
Bọ́n sa oògùn sí ẹ, kò ní jẹ́.
Even if they send charms at you, it won't work.
Bọ̀dá mi kan wà níbí. Ìyàwó àdọ́gbọ́n pè mí, mo ṣẹ̀fẹ́ tó àṣírí ìyàwó ẹ̀ báyìí. Daddy, ẹ jọ̀ọ́ o, daddy, ẹ jọ̀ọ́ o, daddy, ẹ jọ̀ọ́ o, ẹ̀gbọ́n yín, ẹ̀gbọ́n yín ni o, kò gbọ́dọ̀ kú. Bẹ́ẹ̀ni ẹ sọ́hùn, ikú wo ló fẹ́ pa? Ẹ bá tún ti yá o, àti pé mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ gbà mí. Arábìnrin, ìṣọ́ra ẹ o. Tẹ́gbọ́n mi bá fẹ́ kú, Ọlọ́run máa sọ fún mi. Ikú ò lè pa láéláé. Ó wà bí ó ń gbọ́n tí mò ń sọ yìí. Ṣé ẹ ti wá kú báyìí? Ẹ́ sá? Àìmọye ikú, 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 ikú. Daddy, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi dú, ẹ bá mi dú ẹ̀gbọ́n yín, ẹ jọ̀ọ́. Arábìnrin, kìíní ṣe ọ́? Kò sí kú.
There's no death.
Wọ́n máa gbé wọn jù ú lẹ̀, ṣáà ní sùúrù. Èyí tẹ́ máa lọ bá àwọn wòlíì sẹ̀lẹ̀, wòlíì kérúbù, lọ ra kòkò wá, lọ ra pẹ́ candle 121 packet, lọ́fíńdà. Praise the Lord.
Hallelujah.
Àwọn kan ti kúkú tọ́sẹ̀ lẹ́wò. Ìgbà tán rí pé kinní, wọ́n tún padà wá, wọ́n wà lẹ́yìn báyìí o.
Some, they've gone, they've tested Celestial Church, They've tested Cherubim.
Wọ́n tọ́ kérúbù wò. Ẹ jẹ́ n sọ àṣírí kan fún yín o.
Let me tell you one secret.
Ó ti lọ bí ọdún 2 sí óyá 2.5 sí.
It's going to about 2 to 2.5 years now.
Mo ní mo rí mọ́tò kan wájú ẹ̀.
I said I can see a vehicle for you.
Mo fẹ́ tó àṣírí ẹni yẹn ń sísìn.
I want to expose the secret of that person now.
Òun àti ìyàwó ẹ̀ náà jọ wà níbí.
He's here with his wife.
Mo fẹ́ tó àṣírí ọkọ ẹ̀ pé òun ló ń kó bá ìyàwó ẹ̀, òun ló ń kó bá lé ẹ̀.
I want to expose that the husband is the problem in the family.
Ṣé ṣó pósù kan tó Ọlọ́run gbé mọ́tò yẹn fún ẹ? Ọlọ́run náà ní dìde dúró, mo bá ẹ sọ̀rọ̀. Bó tiẹ̀ fẹ́ bó lówó, òjò mi lọ lọ́jọ́ orí, òdẹ̀ lágbára tó mi. Tàbá dẹ̀ ní ká jẹ̀ṣẹ́, màá ti gbá ẹ dànù dànù.